Aláròye máa wí o.
Ọ̀sùn 2026, Ìwọ ló kàn láti fa gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun kalẹ̀, Olúwòó. Olúwòó ti ìlú Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, ti kéde wípé gbogbo ìlú tó wà nílẹ̀ Ìwó ni yóò ṣàtìlẹ́yìn fún Dókítà Akin Ògúnbíyì láti di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ògúnbíyì, ẹni tó jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ adójútòfò ní Mutual Benefit Assurance, ló jẹ́ ọ̀kan lára àwọn tó ti fi èròǹgbà rẹ̀ hàn láti du tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ All Progressives Congress fún ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun eléyìí tí yóò wáyé lọ́jọ́ 8 oṣù kẹjọ ọdún 2026. Lásìkò tí Ògúnbíyì, ọmọ bíbí ìlú Ilé-Ogbó Take two. Lásìkò tí Ògúnbíyì, ọmọ bíbí ìlú Ilé-Ogbó, ṣàbẹ̀wò sí ààfin Ọba Àkànbí ní Olúwòó ti ké sí gbogbo ìlú tó wà lẹ́kùn ìdìbò Ìwó láti gbárùkù ti Ògúnbíyì nítorí èèyàn kì í rí ẹfọ̀n ta lẹ́ẹ̀mejì. Ó ní Ògúnbíyì nìkan ni olùdíje tó wá láti ẹkùn ìdìbò Ìwó, nínú èyí tí a ti rí ìjọba ìbílẹ̀ Ayédire, Ọláolúwa àti Ìwó. Nítorí náà, gbogbo wọn gbọ́dọ̀ rí i bí àǹfààní ńlá láti ní gómìnà lọ́dún 2026. Ọba Àkànbí ṣèlérí wípé ní ti ìjọba ìbílẹ̀ Ìwó, gbọ̀nyin-gbọ̀nyin làwọn yóò dúró ti Ògúnbíyì. Ó sì ṣèlérí láti lọ káàkiri àwọn ẹkùn ìdìbò yòókù nípìnlẹ̀ Ọ̀ṣun láti ṣàtìlẹ́yìn fún ọmọ wọn. Olúwòó sọ síwájú pé ọ̀kan náà ní Ìwó, Ilé-Ogbó, Kútà àti àwọn ìlú yòókù nílẹ̀ Ìwó. Kò sí nǹkan tí a lè ṣe nínú ìyapa, a gbọ́dọ̀ ṣiṣẹ́ papọ̀ fún ìdàgbàsókè àwọn ìlú wa ni. Ọmọ wa nílẹ̀ Ìwó ní Dókítà Akin Ògúnbíyì. Mo sì gbàdúrà pé Elédùmarè tó ń fi gómìnà jẹ yóò bá wa sọ ọ́ di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún 2026. Gbogbo wa gbọ́dọ̀ kópa nínú òṣèlú, a kò ní ẹlòmíràn tí a fẹ́ gbárùkù tì ju ọmọ wa lọ, Akin Ògúnbíyì. Ọ̀pọ̀ nǹkan ló ń jẹ wá níyà, ọ̀nà àbáyọ kan ṣoṣo tí a sì ní ni kí àwọn ọmọ tiwa náà di ipò tó dára mú nínú òṣèlú. Onírúurú àwọn èèyàn ni wọ́n ti jáde láti fi èròǹgbà wọn hàn, ṣùgbọ́n ní báyìí tí ọmọ tèmi ti jáde, àsìkò ti tó fún gómìnà Ọ̀ṣun láti wá láti ilẹ̀ Ìwó. Nígbà tí Tinubu jáde lọ́dún 2023 láti du ipò ààrẹ, mo ṣàtìlẹ́yìn fún un nítorí pé ọmọ Yorùbá ni, mi ò sì lè tẹ̀lé olùdíje mìíràn tí kì í ṣe ìran mi. Ṣáájú nínú ọ̀rọ̀ rẹ̀, Dókítà Akin Ògúnbíyì sọ wípé ilẹ̀ Ìwó ní àwọn olùgbé tó tó láti ní gómìnà, ó sì ṣèlérí láti ṣe onírúurú àwọn iṣẹ́ àkànṣe eléyìí tí yóò mú ìdàgbàsókè bá ìpínlẹ̀ Ọ̀ṣun lápapọ̀. Ó rọ Olúwòó àti gbogbo àwọn orí adé ní ilẹ̀ Ìwó láti tì í lẹ́yìn. Ó ní àwọn ẹkùn ìdìbò tí kò tó ilẹ̀ Ìwó ti ní gómìnà, àìsí ní àwọn ọmọ ní ipò tó dára nínú òṣèlú wà lára nǹkan tó ń ṣàkóbá fún ìdàgbàsókè àgbègbè náà. Ọjọ́ 13 oṣù kejìlá ọdún yìí ní ìdìbò púrámárì ẹgbẹ́ òṣèlú APC yóò wáyé nípìnlẹ̀ Ọ̀ṣun. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.